F'Olúmọ. Bẹ́ẹ̀ bá fẹ́ mọ́lúmọ, kẹ́ lọ ṣe bá f'Olúmọ. Bẹ́ẹ̀ bá ti dé Kìjà, kẹ́ dúró wá pa ọ̀tún ẹ̀. Bẹ́ẹ̀ bá ti dé Kìjà, kẹ́ dúró wá pa ọ̀tún ẹ̀. Ọ̀nà wo lẹ ó gbé gbà tẹ́ ò ní wòkè? Ẹ ṣé o, ọ̀nà wo lẹ ó gbé gbà tẹ́ ò ní gòkè o? Ẹ̀gbá ń jayé kó fi tẹ̀gàn sí. Táwọn ní bàbá, táwọn ní bàbá, báwọn tó kù lẹ́yìn. Ẹ má dènà dẹ̀gbá o. Ìgbà ẹranko kì í dènà dẹkùn, ẹkùn bàbá ẹranko. Ẹ bá mi kí ọ̀kẹ́ mi ọkọ Elizabeth ọmọ. Kì í dènà dẹkùn, ẹkùn bàbá ẹranko. Túnjí ọmọ Ṣódẹ̀ìndé mi, ọkọ Màsí òbí. Kì í dènà dẹkùn, ẹkùn bàbá ẹranko. Àwọn adé mi lúyì mi, Ṣódẹ̀ìndé. Ìgbà eṣinṣin kì í dènà dọ̀wọ̀, ọwọ́ bàbá eṣinṣin. Ọ̀kẹ́ bàbá onísàmì mi ọkọ Elizabeth. Ìgbà eṣinṣin kì í dènà dọ̀wọ̀, ọwọ́ bàbá eṣinṣin. Ẹ má dènà dẹ̀gbá o. Ìgbà ẹranko kì í dènà dọ̀wọ̀, ọwọ́ bàbá eṣinṣin. Ẹ má dènà dẹ̀gbá o. Ìgbà eṣinṣin kì í dènà dọ̀wọ̀, ọwọ́ bàbá eṣinṣin.
Ẹ lè ráyè pé.
Ẹgbẹ́ Ìràwọ̀ Òwúrọ̀ o. Fún dídásí tó dá wa sí.
My name is I'm the president of Egba Yewa Descendant Association. Today, we are having our 12-year Lisabi Night anniversary and the 15 years of anniversary. This 12 years is the biannual dinner that we did every other year, you know, to raise fund for our projects, primarily the scholarship and the renovation of schools in the Yewa, Egba and Yewa and Ogun State region. We are here today. The program is going to start in earnest. We are expecting a lot of people. For example, our chairman of today, Mr. Michael Onibokun, is coming from California, San Francisco, and we have a lot of people coming all over the United States coming here. We are glad to be here today, and we believe that every one of you will enjoy him or herself to the maximum. We welcome you here today, and we hope that you will have your maximum enjoyment. Thank you all for coming, and may God richly bless you. Thank you.
Bàbá lọ́pẹ́ tọ́ sí, tọ́ sí. Bàbá lọ́pẹ́ tọ́ sí. Ah, bàbá lọ́pẹ́ tọ́ sí. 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 Adúpẹ́ lọ́wọ́ ẹ. Adúpẹ́ lọ́wọ́ Olúwa Èdùmàrè bàbá. Àwọn aṣọpẹ́. Adúpẹ́ lọ́wọ́ Olúwa Èdùmàrè bàbá. Tó mú wa rí ọjọ́ òní adúpẹ́. Adúpẹ́ lọ́wọ́ Olúwa Èdùmàrè. Àwọn aṣọpẹ́ o. Ìgbàláyé yìí o. Ó yí wá sí rere o. Ìgbàláyé yìí o. Ó yí wá sí rere. Ó, ìgbàláyé yìí o. Ó yí wá sí rere o. Ìgbàláyé yìí o.
Ọba lónìí, ọba tó bá wọn, ayé tó wà táwọn òní sí mọ́. Arúgbó ìgbà yìí, alágbára gíga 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 gíga. Bàbá wa ti bá lọ́rùn, ọwọ́ ní fọ́ọ̀rùn lẹ́yìn, ìgbà tí ẹni kan ṣe ọ́. Bàbá wa ti bẹ̀ lọ́rùn, ọwọ́ ní forúkọ rẹ̀, ìfẹ́ tí ẹnì kan ṣe o. Láyé o, mo rẹ́ nìkan láyé o, mo rẹ́ nìkan
Good evening, ladies and gentlemen. Ẹ káalẹ́ o. Ẹ kú dìde o. My name is Shodiya, Governor General of Egba Yewa Design Association. I just want to introduce our MC. He's one of our very active members in the name of Mr. Najim Magbade. Please give him a round of applause.
Ẹ káalẹ́ o. Good evening, ladies and gentlemen. Mr. Najim Magbade ò tí ì dé o. Wọ́n sì ń bọ̀ lọ́nà, ọlọ́pàá dá wọn dúró. President wa ní kí wá síbí, kí wá ṣe MC. Kí ló ń pè ní MC náà? Wọ́n ní master of ceremony. Èmi gan ni junior ceremony lálẹ́ yìí. So gbogbo mistake tí bá ṣe, ẹ dáríjì mi o. For the benefit of those who don't understand Yoruba, èmi náà gbọ́, mo ń try. Good evening, ladies and gentlemen. My name is Ola Ogun Jacobs, representing Mr. Najim Magbade. Magbade yẹn ò tí dé. I'd like to welcome all of you to this beautiful night. I'm very sorry we're starting late. So late that in my tradition of raising money for Egba Yewa Association, I'm going to call on all members of this association to please stand up. All members stand up. Ladies and gentlemen, please, Egba Yewa, stand up. Thank you very much. As they keep standing, I want them to dip money into their pocket and please come out with at least $5 as a sign of apology for keeping our guests waiting. If they cannot come up with the $5, they remain standing. Ẹ jọ̀ọ́, we need someone to collect that money, please. At least $5 each. All right. They asked me to forgive you all. I hope you guests will forgive us for coming late. We're very sorry. We hope the evening will turn out to be one of enjoyable night, memorable, and one that you feel proud to have been part of. To start this ceremony, we'd like to call on two distinguished individuals, a reverend and an Alhaji, to give us an opening prayer. Pastor Stephen Olujimi, please give us the first opening prayer.
Praise the Lord. Praise the Lord. Hallelujah. Shall we please stand? Let us stand. I want to ask you, as we stand in the presence of God, as a sign of respect and honor to God Almighty, I'm going to ask that men just, you know, take your cap off your heads and let us bow our heads and pray.
Precious Father, in the name of Jesus. Our Lord and our Father, we thank you. Father, we bless and we worship you. We thank you, King of Kings and Lord of Lords, for the opportunity to be here today. We thank you, Lord Jesus, on behalf of this association. They picked this date and you, God, you saw them through it, and we are gathering today. We thank you because you did not allow any evil occurrence to cause this date to be changed. We thank you for the protections over each and every members. We thank you for your protection over our friends and families. We bless your name for all the grace and the opportunity to make our wonderful preparations towards this. Father, be thou glorified in the name of Jesus Christ. We thank you, Father, for all the friends that we've invited that are here. We thank you, Father, for those that are coming on the way. We bless you, O God, because I know without any doubt that two that have taken this association this far, you will never leave them. You will see them through. And that this evening, Lord God, you will do all that you have purposed in your heart to do. That at the end of this evening, Lord, there will be abundant reasons to glorify your name. Almighty God, those who are coming, bring them here safely. And at the end of this meeting, take all of us back home safely in Jesus' name. So, Ọlọ́run, ògo ni fún orúkọ ńlá yín. A dúpẹ́ nítorí ohun gbogbo tí ẹ ń ṣe nínú ayé ẹgbẹ́ yìí. A gbé yín ga nítorí pé ẹ̀yin Ọlọ́run yóò dábìrà ńlá láàrin wọn. A dúpẹ́ Ọlọ́run nítorí pé láṣálẹ́ yìí lórí gbogbo tá ó ṣe ẹ ó gba ògo. A dúpẹ́ lórí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ kọ̀ọ̀kan, wàhálà ìdààmú ẹ ò ní jẹ́ kó ṣẹlẹ̀ nínú ayé wọn. A dúpẹ́ Ọlọ́run nítorí wípé ẹ̀yin Ọlọ́run tẹ́ bẹ̀rẹ̀ sí ayé ní kọ̀ọ̀kan pé ẹ ó yọrí rẹ̀. Bí wọ́n ti fi àkókò sílẹ̀ láti péjọpọ̀, láti bára wọn yọ̀, láti ṣe ohun tí wọ́n ṣe, gbàdúrà fún Nàìjíríà àti agbègbè Ẹ̀gbá Yewa. Ní orúkọ ńlá Jésù, ìlàkàkà wọn kò ní já sí lásán. A béèrè fún agbára Ọlọ́run sí lórí ìdílé kọ̀ọ̀kan. Àánú Ọlọ́run kò ní fi yín sílẹ̀. Gbogbo ọmọ ẹgbẹ́ yìí àti gbogbo ìdílé yín lórúkọ Jésù, a fi lé Ọlọ́run lọ́wọ́. Ìyanu Ọlọ́run yóò ṣẹlẹ̀ nínú ayé yín. Bí ẹ ti ń làkàkà láti ran ìlú lọ́wọ́, láti ran agbègbè lọ́wọ́, ìrànlọ́wọ́ Ọlọ́run yóò wọnú ayé ẹnì kọ̀ọ̀kan yín. Wàhálà, ogun, ikú òjijì, àìnífọ̀kànbalẹ̀, ìpayà lórúkọ Jésù kò ní ṣẹlẹ̀ nínú ayé yín. Ìlú Ẹ̀gbá àti agbègbè rẹ̀, orílẹ̀-èdè Nàìjíríà, fi lé Ọlọ́run lọ́wọ́, Olúwa yóò di ìlú náà mú. Ogun, wàhálà, rògbòdìyàn, èdè àìyedè lórúkọ Jésù kò ní ṣẹlẹ̀ níbẹ̀. Gbogbo àwọn olórí wa, a fi wọ́n lé Ọlọ́run lọ́wọ́ àti gbogbo àwọn ọba àtàwọn ìjòyè ní orúkọ ńlá Jésù, agbára Ọlọ́run yóò wọnú ayé wọn lọ. Gbogbo àwọn ẹ̀mí, àwọn ẹ̀mí rere, àwọn ẹ̀mí dáradára tí wọ́n fi ń ṣe olórí rere, tí wọ́n fi ń tọ́ ìlú lórúkọ Jésù, Olúwa yóò fi dá wọn lọ́lá. Ní orúkọ Jésù, ìlú Nàìjíríà yóò dára sí i. Lórúkọ Jésù Kristi, agbègbè Ẹ̀gbá àti Ẹ̀gbádò yóò dára sí i. Ọlọ́run àánú kò ní fi orílẹ̀-èdè náà sílẹ̀. Gbogbo ìpinnu ọ̀tá lórílẹ̀-èdè Nàìjíríà, Olúwa yóò sọ di asán. Ohun gbogbo tí ó ń jẹ́ kéèyàn rìnrìn àjò pàjáwìrì padà sílùú ẹni lórúkọ Jésù kò ní ṣẹlẹ̀ sí wa. Gbogbo wa tá wá sí ìlú yìí, àánú Ọlọ́run yóò wà ní ayé wa. Iṣẹ́ wa kò ní di ìṣẹ́ mọ́ wa lọ́wọ́. Ọ̀nà gbogbo ibi tí ohun tí ó mú kúrò náà kó dára ká tó máa túbọ̀ lọ sílẹ̀ Nàìjíríà, Olúwa yóò kó máa ṣẹlẹ̀ níbẹ̀. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Lẹ́yìn ìpàdé àṣálẹ́ yìí, lẹ́yìn gbogbo ohun tá ó ṣe, ẹ̀yin ẹgbẹ́ yìí lórúkọ Jésù, ẹ ó máa tẹ̀síwájú. Ogun tí ò ní jẹ́ kí ẹgbẹ́ kó máa tẹ̀síwájú kò ní ṣẹlẹ̀ ní ayé yín. Wàhálà, ìjà, ìdààmú láyé kọ̀ọ̀kan yín kò ní ṣẹlẹ̀. Ẹ̀yin gbogbo àwọn olóyè ọgbẹ́ máa tó, Olúwa yóò fi dá yín lọ́lá. Ẹ ó máa mú ẹgbẹ́ yìí tẹ̀síwájú. A ó ṣoríire. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Gbogbo àwọn ọmọ gbogbo tí à ń bí lórúkọ Jésù, agbára Ọlọ́run mẹ́rin yóò wọnú wọn lọ. Ọkàn wọn lórúkọ Jésù yóò máa fà sí ilé. Ohun rere gbogbo tí ó yẹ wọ́n tí yóò fi jẹ́ kí wọ́n mọ̀ wípé Nàìjíríà làwọn ti wá tọkọ yóò fà, Olúwa yóò yẹ kó máa ṣẹlẹ̀ ní ayé wọn. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Jésù Kristi Olúwa wa. Àmín. Praise the Lord.
Thank you very much, sir. We now call on Alhaji Yusuf Olale.
For the correction is Alhaji Ibrahim, wọ́n láti represent Alhaji Ọlálẹ́yẹ. Ẹ jáde ní. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladhina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin. Amin. Bismillahir Rahmanir Rahim. Alif Lam Mim. Zalikal kitabu la rayba fihi hudan lil muttaqin. Alladhina yu'minuna bil ghaibi wa yuqimuna salata wa mimma razaqnahum yunfiqun. Walladhina yu'minuna bima unzila ilayka wa ma unzila min qablika wa bil akhirati hum yuqinun. Ulaika ala hudan min rabbihim wa ulaika humul muflihun. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wá ibí báyìí, ẹ kú oríire. Tẹ́ ẹ bá jẹ́ olóríire, ẹ lè wá ibí báyìí lálẹ́ yìí. A dẹ̀ wá kí gbogbo àwọn Ẹ̀gbá Yewa, a kí pé ẹ kú oríire, ẹ kú ọdún, ẹ kú ìyèdún. Ọlọ́run jẹ́ ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé o. Ẹ ṣe tọdún tó kọjá, ó yẹ yín, ẹ ṣe tọdún yìí náà á yẹ yín, lágbára Ọlọ́run, ẹ máa ṣe àmọ́dún ọdún náà ni. Gbogbo ẹ̀yin tẹ́ pé ẹ jẹ́ elétò tẹ́ darí ètò yìí, Ọlọ́run Ọba kò ní fi ẹnì kankan yín lẹ̀. Ibi tẹ́ ti dìde, Ọlọ́run Ọba ní kó wá bá yín dípò rẹ̀. Ẹ̀rín ló fa túláàsì bẹ́ẹ̀ ni tẹ́lòmíì fi ń rẹ́rìn-ín. Nǹkan tó bá ẹlòmíì kò jọ ẹ̀rín ni kò jọ ẹ̀rín. Tó jẹ́ pé lórí ọmọ wá sọ́ di ìdùnnú fẹ́nì kankan yín. Lórí ìyàwó wá sọ́ di ìdùnnú fẹ́nì kankan yín. Lórí ọkọ wá sọ́ di ìdùnnú fẹ́nì kankan yín. Lórí ara yín wá sọ́ di ìdùnnú fẹ́nì kankan yín. Ibi tó wá kù lọ́rọ̀ wa tá à ń tọrọ, Ọlọ́run wá wọlá ilé yìí, wá wọlá oṣù tá a wà yìí, Ọlọ́run wá gbàdúrà ẹnì kankan wa, wá gbàdúrà ẹnì kankan wa, wá wọlá àwọn tá a mọ̀ léèyàn dáadáa tó wà ní Ẹ̀gbá, àwọn náà ni àwọn the matron, Mrs. Sotomi Kuti, Ọlọ́run bá wọn nípa lẹ́yìn yìí o, Ọlọ́run nípa lẹ́yìn yìí o, ọlá wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Thank you very much.
Thank you, sir. A round of applause again. Thank you. Now that we have gotten up the most important item, which is praising God in whatever form, we can proceed with the other parts of the program. The next on the agenda is the introduction of the patron and matron. Each organization usually has someone that acts as a consultant, as someone giving wisdom, giving direction, apart from the president. Bí Yorùbá ṣe máa ń sọ, á ní igi lẹ́yìn ọgbà. And that's our patron and our matron. Tonight, I'd like to call on our matron, Chief Mrs. Utomi Kuti. Ah, mo ní ìdògùn sọ èyí o. Patron is on his way. Invite some other distinguished guests to join our matron. Mr. Onibokun is a financial consultant and investment advisor based in San Francisco, California. Now, it takes us a lot to get him here. He was here a few weeks ago, and he's here tonight because of the importance of this night. Mr. Onibokun. Though born in Lagos, he's been a very grateful and generous supporter of this Egba Yewa. And we thank you for coming, sir. We hope you will enjoy the night. Moving forward, I'd like to call on some other distinguished and special guests. Name of our chair lady,